أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man atallaha biqalbin salim, àfẹnutọ́ wá pàdé Ọlọ́run ọba àlékọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run bẹ̀ lọ́run, àdánwò tí yóò bá wa tó fi jẹ́ wípé ntọ́lọ́run wí tànàbí wí á wà kọ́yìn sí Ọlọ́run mẹ́jọ ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run, àdánwò tí yóò bá wa tó fi jẹ́ wípé súnà nábì sallallahu alaihi wasallam kò ní jẹ́ nǹkan kan lójú wa, á máa gbógun tì ní Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Wọlé àjọkà oṣù rẹ, wọlé agbóhùn la ilaha illallah. So lẹ́yìn eléyìí, a kí gbogbo wa tí à ń wò wá káàkiri gbogbo ibi tí a ti ń wà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Tí a bá wo àkọlé tí a kọ sí ojú móhùnmáwòrán wa, òun náà ní ọlá tó wà fún ìlú Madina, nítorí pé ibẹ̀ la wà báyìí, ìlú ànábì sallallahu alayhi wa sallam, òun níbi tí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tá a wá ṣe umra. Kọ́lọ̀ balikọ́lá kó gbà níjọsìn fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ń jẹ̀ràn ààyè náà, Ọlọ́run balikọ́lá bá ní ṣe nírọ̀rùn fún wọn. Wọlé àjọkà oṣù rẹ̀, wọlé agbóhùn la ilaha illallah. Ààyè ibi gbígbàdúrà òun la wà ẹ́, kò síbi tádùn ètí gbà o, ṣùgbọ́n ààyè lọ́lá jura wọn lọ, torí ìṣẹ̀lẹ̀ àti bọ́lá ọba àlekọ́lá bá ṣe máa ń gbọ́lá fáàyè kọ̀ọ̀kan lórí ààyè kan, bóyá látara ẹni tó gbé bẹ́ẹ̀, bóyá látòrí ara táwọn ẹni tó wà ń bẹ̀ tí wọ́n ṣe, àtòríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì. So ó ní ààyè fi máa ń ní ọlá jura wọn lọ, bọ́mọ ànábì Ádámù náà ṣe máa ń ní ọlá ju ara wọn lọ. Ìlú Mọ̀dínà tá a wà ẹ́, Ọlọ́run balẹ̀kọ́lá má jẹ́ kí ìlú náà bàjẹ́ o. Ìlú ẹ̀sìn ni, Ọlọ́run má sọ di ìlú ẹ̀sìn láéláé. Wọlé àjọkà oṣù rẹ̀. Gbogbo ojú tí ń wò wá pátá àtẹni tí ń gbọ́ wa tí àwọn náà ń jẹ́ràn ààyè yìí, Ọlọ́run má ṣe lè wọ̀ wọn o. Wọlé àjọkà oṣù rẹ̀, wọlé agbóhùn láéláé. Gbogbo ẹni tó ti wá, tó ti wá, tó ti wá, Ọlọ́run bí wọ́n tó lè máa wá kún tó lè máa wá o. Kì í ṣe ibi tí èèyàn máa sọ kẹ̀ ẹni tí má ti lọ lẹ́ẹ̀kọ́ ó ti tó. So ẹni tí àdúrà rẹ̀ ò bá gbà láàyè yìí, kò síbi tádùá rẹ̀ ti lè gbà mọ́ láéláé. Tí ọ̀rọ̀ èèyàn ọba ilé yanjú ní Kaaba, tí ò yanjú nílùú ànábì, kò síbi tí ọ̀rọ̀ rẹ̀ ti lè yanjú mọ́ láyé. So a jẹ́ pé nù kádàrá ni pé Ọlọ́run wulẹ̀ fẹ́ dẹni láàmú nínú ìgbésí ayé. So kọ̀fẹ́kọ́rọ̀ rẹ̀ ọ̀já sí dọ̀nà káyìn, torí pé ẹni tí ó bá ti lè yanjú ń bí wọ́n ó gbé nǹkan míì lé lọ́ni. Ọlọ́run bùkátà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ó bí yá o. Wọlé àjọ kan sọ̀rọ̀, wọlé agbóhùn la ilaha illallah. So ìlú Madina tí a wà yìí, ó múra la wá ṣe gẹ́gẹ́ bí ìṣesí láti ìjẹta òun láti wà ní ìlú Madina, àbí àná àná láti wà nílùú Madina láti dàjí àná. So ìyẹn ọjọ́ Thursday, ìjọ Wednesday láti kúrò ní Nàìjíríà. So ìlú tá a wà yìí, téèyàn bá wá báyìí, á bára wa sọ̀rọ̀ lórí pàtàkì ìlú yìí, ọlá tí ń bẹ fún un. Àkọ́kọ́, kó tó di pé àmọ́ sàn wà sí mi lọ, torí pé a sọ ìdí pàtàkì téèyàn ò fi gbọdọ̀ bú àwọn sàbí, bóyá nígbà tá a bá tó bá di lọ́la. So ẹnikẹ́ni tó bá lè bú sàbí, ọ̀rọ̀ rẹ̀ ó padà dàrú káyìn ní àfi kó túbá. Téèyàn bá dé Àwọn àyè kọ̀ọ̀kan, èèyàn máa mọṣẹ́ ribiribi táwọn sàbẹ̀ ń ṣe wípé kódà kí wọ́n kù bí kan. Yorùbá ní ìyá pàdímọ́ kò yẹnu ọmọ tó bá gbọ́n. So ṣùgbọ́n tọ́kàn wá ní kí tá a fẹ́ sọ lálẹ́ yìí ni ọlá tí ń bẹ fún ìlú Madina. Ìlú Madina yìí kì í ṣe Madina ní ń jẹ́ tẹ́lẹ̀, orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀ ní Yẹ́thíríbà. Ṣùgbọ́n njọ́ tí ànábì wa sallallahu alayhi wa sallam tó ti dẹ́sẹ̀ wọ ìlú Madina yìí, wọ́n máa ń pè ní Madinatu Rasul, ìlú ànábì, Madinatu Rasul. Ńgbà tó padà yá, ó di kíni o, ó di Alimadina. Kódà tọ́lọ́wọ́n ọba àlekíọ́lá náà sì pè bẹ́ẹ̀ nínú Alukur'an al-Karim, la in raja'na ila al-madinati so lanukhrijanna al-'azzu minha al-adhal. So tí ẹ máa sọ pé ìlú náà alimadina, so àwọn àfáà ẹ̀sìn jẹ́ kó yá pé èèyàn ò gbọ́dọ̀ lo gbólóhùn alimadina fúlù kẹ̀kẹ́, torí pé tí a ń pè ní Madina ó ní ìlú, a lè lò fúlù kẹ̀kẹ́ mọ́ ju ìlú tá a wà yìí lọ. Tá a bá fẹ́ lò fúlù mi, àáyà máa fi tìsíbò mi ni pé Madina tú Ìbàdàn, ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ká sọ pé ìlú náà, tá a bá ti dá akọ rẹ̀, ní tí ó wà sí alórí ni pé ìlú Madina tá a wà yìí. Ó ní ọkọ̀ míì tí ń jẹ́ òní Tọ́ọ̀bà. So àtàwọn nǹkan míì, ìyẹn ẹ̀kọ́ la fẹ́ sọ. Ṣùgbọ́n tó tàwọn ibi tí wọnú ìlú ìtẹ́ ti ń pè ní Madina tó Rasul, ìlú ànàbí, ìlú ànàbí, ìlú ànàbí, òun ló ti di Alimadina táwa ń pè lónìí pé ìlú Madina. Ṣùgbọ́n ní ṣókí, a fẹ́ sọ àwọn ọlá tí ń bẹ fún ìlú tá a wà yìí. Àkọ́kọ́ inú ọlá tí ń bẹ fún ni pé ìlú yìí, ànábì fún wa nírò nípa rẹ̀ yìí pé ń ló lóore kéèyàn máa gbé. Ànábì sọ, ànábì ní wàlìmọ̀dínàtú khairun lahum law kanu ya'lamun. Ànábì ní Mọ̀dínà máa lóore fáwọn èèyàn o, tó wá jẹ́ kí wọ́n bá mọ̀ ní ń ló mọ̀ dáa fún ẹ kí wọ́n máa gbé o. Salawatullahi wa salamu alayhi. Imam Bukhari lọ́gbàdì ìfẹ́ wa. Ànábì ní alimadinatu khairun lahum law kanu ya'lamun. Mọ̀dínà ló mọ̀ lóore fáwọn èèyàn o, tó bá jẹ́ pé wọ́n bá mọ̀ ní, tí wọ́n bá mọ̀ kíni, tí wọ́n bá mọ ọlá tí ń bẹ ńbẹ̀, tí wọ́n bá mọ ọlá tí ń bẹ ńbẹ̀. Kódà àwọn àfẹ́sìn nígbà wọ́n wádìí ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, wọ́n wádìí wádìí wádìí, wọ́n wá rí àdìsí yìí pé nínú ọlá tí ń bẹ fún Mọ̀dínà ni pé Mọ̀dínà ń máa ṣe kí ni o, ń máa ń fọ èérí ara èèyàn nù gẹ́gẹ́ bí iná ẹ̀wìrì ṣe máa ń fọ ẹ̀gbin irin kúò, gẹ́gẹ́ bí iná ẹ̀wìrì ṣe máa ń ṣe kí ni o, tí ṣe máa ń fọ ẹ̀gbin ara irin kúò. Ànábì ní alimadinatu tanfi Anas, alimadina ó máa jọ aburú àwọn èèyàn, yóò máa jọ kama yanfilikir khobathal adid, gẹ́gẹ́ bí ẹ̀wìrì iná alágbẹ̀dẹ bí ṣe máa ń fọ ìdọ̀tí ara rin kù. Àwọn àáfàá ní kí ni ìtumọ̀ rẹ̀? Òun náà ni pé bí èèyàn bá jẹ́ ní ibi tí bá ń gbé Mọ̀dínà, àṣírí rẹ̀ ò lè bò dọ́jọ́ alẹ́. Mọ̀dínà ò jẹ́ káṣírí rẹ̀ ò tún pé lágbájá báyìí, bọ́lá òun ṣe tú àṣírí àwọn mùnàfíkì fanabi sọlá ṣẹlá pé lágbájá mùnàfíkì ni, tàmẹ̀dùn mùnàfíkì ni, eléyìí mùnàfíkì ni, eléyìí mùnàfíkì ni. So inú ọlá tí ń bẹ nínú ìlú. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọlá tá a fi mọ̀ pé ìlú Mọ̀dínà lọ́lá o, kì í sáàyè téèyàn máa ń gbọ́ téèyàn mọ̀ kékeré náà kí náà. Àwọn ibìkan ń bẹ Yorùbá ní tí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan náà, ó ní tó fẹ́ fàyọ o, jàmáà ẹ máa bá mi ká lọ o, ó ní tí mo fẹ́ yọ o. Ànábì nínú tá a tó fi mọ̀ ní pé ìlú tá a wà yìí, ó ní bí ìgbà tẹ́jọ́ bá bọ̀ họ tó bọ́ àwọ̀ rẹ̀ lẹ̀, ìmánì ibi tí ó padà sí kẹ́hìn ní bó ṣe lè rí kó. Ànábì ní innal ìmánà, ṣe é rí ìgbàgbọ́ tòótọ́, làyà àrìzò ilal madinati, yóò padà wá pẹ̀tẹ̀pẹ̀rọ̀ sí Mẹ́dínà kẹ́yìn ayé náà ni ó, kama ta'rizul hayyatu ila hujriha, gẹ́gẹ́ bí ejò bí ṣe máa ń padà bó bá lọ tí ó bọ̀ tí ó padà sínú ihò rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìmánì ó ṣe padà. Kódà ká máa sọ yí pé tẹ́ bá tiẹ̀ dé Mẹ́kà nísìn, tẹ́ bá dé Mẹ́dínà, tẹ́ bá dé Saudi gan, obìnrin gba mọ́tò táwọn àfọ́nbídìí ọmọ wọnú wọ́rọ̀wọ́rọ́ kánú kíní kan. Òní olónìí, ọ̀rẹ́ mi lárúbá kan, ó gbé mi jáde káàkiri ìlú Mẹdínà. Àwọn àjọ ń lọ, Àwa rí obìnrin kan tí ń dráìfù tí tó ń mu sìgá. Wọ́n sọ, ó ní ònà o, ní tí wọ́n kà fún freedom nù o, orí ibú tí wọ́n kà fún freedom. Ó lò jáàbò, ó sì mú dráìfù lọ mu sìgá. Tó ń bí díẹ̀ bá rí wọn ní ó ní ẹ́ ń mu sìgá sáà dínà ẹ̀hẹ́n. Bó bá ṣe lè rí orí bá a sọ pé ó ń dráìfù lọ mu sìgá náà, tá a bá ní Mẹ̀dínà máa ìlú ẹ̀sìn ni ó, ọmọ tí rí bákan o, ṣé yóò wà worst bí Nàìjíríà? Ṣé yóò worst bí Nàìjíríà? Ṣé tó bá wá dàrú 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 dàrú, ṣé bí Amẹ́ríkà ni ó ṣe á rí lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Ànábì sọ̀rọ̀ sallallahu alaihi wasallam, ṣùgbọ́n kí ìṣe pé àdé bẹ́ẹ̀ àní rí tí ọmọ bàbá nu jẹ́ àmọ́dé bá mọ̀ pé ọgbọ́n gbogbo ẹni tó ti mọ̀ lùi tẹ́lẹ̀ lógún ọdún, ọdún 10 sẹ́yìn tí ẹ mọ bó ṣe rí, tí ẹ bá ń débẹ̀ lónìí mọ̀ òkè á irú ọmọ ọba wo lọ́wọ́ wà ń bẹ̀ báyìí ó tìlú wá rí báyìí. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, ó sì máa rí i pé àníṣe tí ẹ bá ní Mẹ́dínà dàrú, kì í ṣe kí bíi ká ní ẹ̀sìn náà kálukú ti ń ṣe tó wù ú, wọ́n ti kọ́lé ijó ẹ̀ sí Saudi, wọ́n ti ṣe gbá, ṣebí Nàìjíríà ni ó ṣe á rí. Ó ń ṣe Ọlọ́run sọ̀rọ̀ yìí pé àní ìgbàgbọ́. Kódà àwọn àáfàá jẹ́ kó yá pé nínú ìtumọ̀ àdìsí náà ni pé gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan ni yóò máa rí nínú ẹ̀mí rẹ̀ yìí pé àníṣe mùsùlùmí rẹ̀ là ń sọ, ọ gbọ́dọ̀ máa ṣe àṣàwọ́kú ilal Madina, tí ó máa jẹ́rán kí Madina yìí kí n tiẹ̀ lọ kírun bẹ́ẹ̀, kí n tiẹ̀ dé bẹ́ẹ̀, kí n síbẹ̀, torí pé ibẹ̀ nígbàgbọ́ padà sí. Báyé bá dàrú, kódà kínú àwọn ọ̀tá ẹ̀sìn ọmọ àdùbí ni wọ́n ṣe ń dùn lónìí, gbogbo àwọn ń bídíà kí ẹ̀ ń ọbẹ̀ tí ń wakọ̀ Saudi, ìyẹn wá jóríire. Tóun tí bó ṣe rí ọwọ́ sí tóun kò lè dàbí Nàìjíríà, kò lè dàbí Amẹ́ríkà, kò lè dàbí London. Ẹ sì máa bá wọn náà fil muqaddima nínú ẹ̀sìn. Muqaddima yẹn wá kò ní dàbí ayé tìjọ́ mọ́ o, bá ti ń sọ pé ayé ìjọ́ òun ẹ̀sìn ọmọ wọ́ọ̀sì sí náà ni òṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀ kò kì í ṣe bí tìlú wa tí ò lọ rárá. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ọlá tí ń bẹ fún ìlú Madina tá a wà yìí, òun náà ni pé hifsul Madinati mina ta'un wa dajjal. Ìlú Madina yìí, Ọlọ́run ọba àlékè ọlá ti ṣe kí ni o, ó ti wá odi ìṣọ̀ṣọ́ kúrò níbi ta'un, ìgbóná, àjàkálẹ̀ àrùn àti dajjal. Ó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, ó ní àlá anqabil madinati malaikatun. Ní gbogbo ẹnu ìloro Madina lọ́lọ́run ti fa màláíkà sí tó jẹ́ yí pé la yadkhuluha at-ta'un wala dajjal. Ànábì ní ìgbóná kan kò lè wọ Madina, dajjal náà sì lè ṣe kí ni o, kò lè wọ bẹ̀. Ẹlòmíràn ní pé ṣé coronavirus yẹ wá sí? Coronavirus àti sọ nígbà ayé tí kò rò bẹ̀rẹ̀ yí pé kì í ṣe tọ̀húnù tánàbí ń sọnù. So ti yé báyìí, kì í ṣe tọ̀húnù, kì í ṣe ìgbóná tánàbí sàṣálà ń sọnù. Coronavirus, ẹ rí i pé fáírọ́ọ̀sì náà wọ́n pè. So kì í ṣe inú ọlá tí ń bẹ fún ìlú inú àtàwọn tí ń gbé bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ inú ọlá tí ń bẹ ń bẹ ni wípé ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, àlùbáríkà ń bẹ nílùú Mẹ̀dínà yìí. Àlùbáríkà gidi ni ó bẹ ní ìlú Mẹ̀dínà tá a wà yìí, tí èsì àlùbáríkà díẹ̀, odidi àlùbáríkà. Tí ẹ bá ní ká máa gbé ọlá fún ìlú kan lórí ìlú kan, á fi Mẹ́kà síwájú nítorí pé Káàbà wà ń bẹ, pé òní nàmbà 1. Ṣùgbọ́n àlùbáríkà tó wà nínú ìlú yìí ó ju àlùbáríkà tó wà nínú Mẹ́kà lọ. Kí lè rí wa? Ànábì ní ìwọ Ọlọ́run, mo bẹ̀ ọ́ ni, nínú àdìsí tí mo wọ Bukhari gbà wá, bá ń ṣe dọ́bù àlùbáríkà tó fi sí Mẹ́kà ni ọba ń fi sínú ìlú Mẹ̀dínà yìí. Dọ́bù, Allahumma ij'al di'fai ma bi Mẹ́kà min albaraka fil Madina. Dọ́bù oore àlùbáríkà tí ń bẹ Mẹ́kà òun ni ọba ń ṣe sílùú Mẹ̀dínà yìí. Ànábì bẹ́lọ̀, Ọlọ́run sì gbà, salawatullahi wa salamu alayhi. Kódà nínú riwaya àdìsí mi, ànábì ní Allahumma barik lana fi madinatina. Ànábì bá ní fi àlùbáríkà sí ìlú Madina wa. Ànábì ń pè mọ́ra rẹ̀ ìlú Madina wa. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n bí ànábì Mẹ́kà, ṣùgbọ́n bíi ni wọ́n ti ràn sílámù lọ́wọ́. À ń bọ̀ ń bi orí ibú táwọn tó ń bú sàǹbé ṣe o. Tọ́rọ àkọ́kọ́ wò pé tí ẹ má léèyàn bú sàbé, á wàá wò pé ta ló búnú àwọn sàbé náà? Ṣé muhajiri ló bú ni àbí ansor?
Sára Mọ́kà ni sàbí tó bú bìlọ́ǹgì sí ni àbára Mọ̀dínà? Tó bá jára Mọ́kà, sọ yẹ kó bú wọn. Tá a bá sọ bóun náà sì lògbèsè ayé á dé bẹ́ẹ̀. Tó bá jára Mọ̀dínà, á béèrè pé àà sọ yẹ kó bú wọn. Torí pé àbòsí táwọn èèyàn máa ń ṣe ó ní pé tẹ́nìkan bá tẹnu bá bàbá wọn, àbẹ́nìkan bá tẹnu bá àfa wọn, àbẹ́nìkan bá bọ́ọ̀ta tí bá ń sọ̀rọ̀ yìí pé ẹ̀jọ́ àwọn bàbá tẹ́ ti lọ yìí, nǹkan tẹ́ ṣe ọ̀dà lápẹẹrẹ ni o, àwọn òsì náà ti máa ń bú àwọn bàbá tó ti lọ o. Àwọn bídíà yìí ní ọ bọ́ọ̀ta, wọn ó gbé ẹnu wọn bọ̀tìbọ̀tì, wọn ó gbé bọ́ọ̀ta, wọn mọ̀ ní ẹ mọ̀ sọ̀rọ̀ àwọn tó ti lọ. Ànábì ní la tasubbul amwat, ẹ má bá wọn òkú. Ẹ sì lè rántí àdìsí wọn. Ṣé eré yín ọ̀wà pé la tasubbul amwat tánàbí sọ pé ẹ gbọ́dọ̀ bókù, ṣé sàbí ò sínú àwọn òkú tó ti kú? Ká má jẹ́ tí sọ láti mẹ́ fún sàbí. Ṣé sàbí àdìsí yẹn gan ọkọ jẹ́ ya pé èèwọ̀ ni kó o bú sàbí. Ànábì ní fa innahum qad afdaw ila ma qaddamu, torí àwọn òkú tó fẹ́ máa sọ̀rọ̀ wọn, wọ́n ti lọ báyìí pé dáadáa wọ́n ṣe, wọ́n ti lọ bá. Kódà àwọn àfáà jẹ́ kó yá pé tó fi dórí kèfèrí mọ́ bu ẹ, kì í ṣe mùsùlùmí nìkan o, ẹ ń bá ti kú fọ̀rọ̀ ẹ̀ lẹ̀. Bó o bá ní ẹni rere ni, ó wulẹ̀ ti lọ pàdé dáadáa rẹ̀. Tó bá lẹ́ni ibi ni, ó ti lọ pàdé dáadáa rẹ̀. Ń tọ́ ń sọ kò sí kẹ́kẹ́. Èyí ò ní wọ́n já kó níbi ẹni rere wọ́n sọ dẹni ibi, kò ní wọ́n já kó níbi ẹni ibi wọ́n sọ dẹni rere. Tẹ́ ẹ bá wá gbélé yìí òye lórí ọ̀rọ̀ wọn bàbá sam sàbí wá lọ́yẹ kí wọ́n fi tayín kẹ́nìkan wá dákẹ́. Sá àwọn sàbí ò sì ní òkúta nàbí ìdá wọn bù. Tó bá jẹ́ yí pé Ìsìláàmù gan ni ọ̀ṣọ́ra kó ń bí ọ̀rọ̀ kèfèrí, ṣé mùsùlùmí ní àwọn ọmọ fi tayín? Ẹ fẹ́ máa àplẹ̀ lẹ́yìn lórí àwọn bàbá wa tó ti lọ ń bì, ṣùgbọ́n ẹ gbàgbé àwọn bàbá bàbá. So ànábì ní Madina wáyé, Madina wáyé. Kí ànábì fi pe Madina nílùú rẹ̀? Nítorí lọ́dọ̀ àwọn ará Madina ni oore yẹn ṣẹ́kù dì sí. Àánú pọ̀ nílùú Madina ju Mẹ́kà lọ. Ìlú Madina táwa wáyé tèmi ti ń sọ̀rọ̀ lálẹ́ yìí, àánú bẹ̀ pọ̀, ó sì ìṣẹ́kùbọ̀ táwọn ìpìlẹ̀ bàbá wọn náà sì wà lára àwọn ará Madina ju Mẹ́kà lọ. Nínú ọlá tí ń bẹ fún ìlú Madina lórí àwọn ìlú míì, òun náà ni pé ọlá ń bẹ fún kéèyàn tiẹ̀ máa gbé Madina, kó wá lè fara da ẹ̀ ń bàjẹ́ tí ń gbébì kan yóò fara da burú bẹ̀ náà ni. So kéèyàn ọmọ ìmọ̀ gbé Madina yìí ọmọ lọ́la o. Ànábì ní ẹnìkan la yasbiru o, ẹnìkan ò ní í ṣe sùúrù lórí sùtá tó bá kàn nílùú Madina yìí, ìgbóná ẹbẹ ni, torí pé wẹ́dà ẹbẹ lágbára, kódà òórùn bẹ á máa fàbà. Làwọn fi máa ń pàkíyèsí àwọn èèyàn pé wọ́n máa jáde lọ́sàn-án káàkiri. Alẹ́ gan tí ilẹ̀ bá ti ṣú bẹ́ẹ̀ tó rùn wọ̀, gbogbo yìí tí ọ̀sán yẹn yóò máa bọ́ ta padà ni. So ànábì wa lẹ́nìkan ò ní fara da aburú bẹ̀ gbogbo sùtà tó bá rí Mádínà, illa kuntu lahu shahidan yawmal qiyama. Èmi ànábì ní jẹ́rìí fún lálẹ́ kìámà kan, Ọlọ́run dákun lágbájá yìí ọba ń gbé ó gbèlú Mádínà, wẹ́dà Mádínà sì lágbára, ṣùgbọ́n gbébẹ̀ kọ sàkó ń bẹ̀ ọwọ́ kó gbébẹ̀ mo fẹ́ sí pẹ̀rẹ̀ ibi tó bá kù sí bá ń yá fẹ́. Ànábì ilé mi ní sí pẹ̀rẹ̀, èmi ní sí pẹ̀rẹ̀. Ẹ wo ọlá tí ń bẹ fún ìlú yìí. Nínú ọlá tí ń bẹ fún ìlú yìí, òun ni pé ìlú yìí náà, òun náà jẹ́ àyè àbọ̀wọ̀ gẹ́gẹ́ bí Mọ́kà ṣe jẹ́ àyè àbọ̀wọ̀. Kì í ṣe gbogbo Mọ́kà ló jẹ́ àyè àbọ̀wọ̀. Ibi tí ẹ ń pè ní haram, òun náà níbi tọ́lọ́run fi lẹ̀ pé tẹ́ ẹ bá ti lè débì báyìí, láti bí síbí báyìí, àyè ọ̀wọ̀ ni. Ẹ lè ṣe nǹkan tó wù yín mọ́, ẹ lè já kókó, ẹ lè gé nǹkan dànù, ẹ gbọ́dọ̀ jà, ẹ gbọ́dọ̀ gbádùn kí n bẹ bọ́ọ̀lù. Bí haram ṣe wà ní Mẹ́kà yẹn, òun náà ni haram wà ní ìlú Madina. Tánàbí náà ṣe bẹ́ẹ̀ yìí pé láti ààyè báyìí sí ààyè báyìí, èmi ànábì náà ṣe kí ni o, mo sọ di ààyè ọ̀wọ̀. Láti ibi báyìí sí ibi báyìí, mo sọ dáyè ọ̀wọ̀. Kódà ànábì sọ yìí pé ẹ jẹ́ n sọ fún yín o, láti àdúgbò báyìí máa báyìí náà Irene, láti àdúgbò Tadakon sí àdúgbò bíi báyìí ìlà Thaurin, haramu ni o, ààyè ọ̀wọ̀ ni o, ẹ má wíwú kúwú o, ẹ má bara yín já o. Ànábì wa ní famani ahadatha fihan hadathan Aw awa muhdithan, ẹnikẹ́ni tó bá yẹ lọ dáburú lẹ̀ nílùú Mọ̀dínà, àbúrí aburú kan ó wá sọ̀pọ́ọ̀tì ẹ̀, ó kún aburú lọ́wọ́ nílùú Mọ̀dínà tí mo ṣe ọ dìlú mi, ànábì ní fa alayhi lanatullah, ìgbèjìnà sí kí Ọlọ́run kó máa bá, wal malaika, àwọn màláìka èpè wọn kó máa bá, wan nasi ajma'in, àti gbogbo èèyàn pátá, gbogbo ibi tí wọ́n bá ń sẹ́ kó máa lọ sórí irú ẹni o. Kódà ẹ jẹ́ wọ́n sọ fún yín, la yaqbalu Allahu minhu yawmal Qiyamah sarfan wala adlan. Dáadáa tínú ẹni bá ṣe láyé, ó kírun ni o, ó gbààwẹ̀ ni o, Ọlọ́run ò ní gbà nítorí pé ó wà nínú ẹni tó dáburú lẹ̀ sí ìlú Mẹ̀dínà, àbótí ẹ̀rẹ́ ẹni tó fẹ́ saburú ìlú Mẹ̀dínà ó wá kún lọ́wọ́. Ló jẹ́ kí gbogbo ntẹ́yìn ń bí díà tínú yín ń dùn tí ọmọ ọba ìlú Saudi àbíjọba Saudi, ọ̀tọ̀ níjọba ọ̀tọ̀ lẹ̀sìn, gbogbo ayé pátá níjọba bẹ̀ máa ń ní problem, torí pé innal insana la yatgha an ra'ahu istaghna, tọmọnìyàn bá ti wà nípò agbára ó tè súnmọ́ kó parẹ́. So ẹ̀sìn yìí sábà rọ alágbára lọ́rùn, illa man Rahima rabbi, àfẹ́ntọ́lọ́ba àlekẹ́ ọlábàkẹ́. Tí a bá wá rí méjì bá wá gbára kẹ́ ọyá káyọ̀ mọ́rin òhò, kódà bó o fi ìdùnnú pé ẹ̀hẹ́n ó nìyẹn tá à ń sọ nìyẹn, freedom nìyẹn, èwo ni kọ́ mọ́ bójú, èwo ni kọ́ mọ́ ṣe kíní kan lọ sí Madina, wọ́n ti ṣe kíní kan báyìí, ìwọ náà ti kó Sunday pè yẹn o. Ìlú yẹn kò nílùú tó jẹ pé nìkan gbà burú wọbẹ̀ àbọ̀fẹ́ dá burú lẹ̀, ẹnì ẹ ń bá sọ̀pọ́ọ̀tì ẹ̀, ànábì ni àdáa fún bínú ẹ bá yọ sí, ànábì ni ò ní yẹ. Inú ọlá tí ń bẹ fún lìnú o, kì í ṣèlú tí aburú gan ọ̀sẹ̀lẹ̀ ń bẹ tínú yẹn wà dùn sí pé bó ṣe tá a sọ nìyẹn, èwo ni ká dín nílẹ̀ ẹ fún ẹ ní freedom. Ẹ ò nìyẹn, wọ́n ti ní wọ́n kọ́lé orin, wọ́n ti ní wọ́n kọ́lé kíní kan, wọ́n ti ní wọ́n ṣèpàtẹ ọjà àgbáyé, wọ́n ti ní wọ́n gbọ́ sílùú Mọ̀dínà nígbà tí èsì kí wọ́n sí ní ẹ fẹ́ gbé lọ ní ọ̀nà wa dùn pé very good, wàá gùdù bí ìyà, kódà bad ìyà ó gùdù mbẹ dáadáa tí wọ́n ànábì ní gbogbo sẹ́tọ̀ bá lù ú sí láyé wọn ò ní gbà. Mọ̀dínà yàtọ̀ sílùú mi bí máa ń ṣe rẹ̀ Amẹ́ríkà, tí wọ́n ṣe rẹ̀ London, tí wọ́n ṣe rẹ̀ Nàìjíríà, ọ̀bá máa dunnú sí ìbàyẹ̀ tó bá wà ń bẹ̀, ọ̀fẹ́ ní pọ́blẹ́mù pọ̀ o, ò ní pọ̀ ni o, but ibi wàdúrú tánà bí kàkàlẹ̀ man ahdatha fiha hadathan, ẹ̀ ń bá dàdàkúdà alẹ́ Mẹ́dínà nǹkan aburú, aw àwa muhdithan, àwọn bá tiẹ̀ pín ni tó fẹ́ dá burú lẹ̀ ó bá kún lọ́wọ́, bóyá pẹ̀lú ròrí ni o, pẹ̀lú dídùn ni o, ànábì nífa alayhi lanatullah, ìgbèjìnà sí kí Ọlọ́run kó máa bá, wal malaika, àtàwọn màláìka, wan nasi ajma'in, àti gbogbo èèyàn pátá, la yakbalu Allahu minhu yawmal Qiyamah sarfan wala adlan, gbogbo dáadáa tó bá rí ó ṣe láyé Ọlọ́run ò ní gbà níjọ́ ìwà kìámà, wọ́n dàlù láyà ní pé ìwọ ó lérò aburú lòlú ànábì. Ẹ mọ̀ pé n tí wọ́n bá fi nǹkan tì sí lọ́dọ̀ òní máa ń jẹ́ kí nǹkan yẹn ọlápọ̀nlé. Kí wọ́n ní kí ni ta ló páàkì mọ́tò kalẹ̀, mọ́tò president, president wo, mọ́tò Buhari, ọkọ̀ president ni o. Ẹ̀kí ńgbà tí fọkọ̀ sí ọ̀dọ̀ Buhari, ilé tanu, ilé gọ́vnọ̀, kódà bí ọ̀dà, ilé gọ́vnọ̀ ni o. Wọ́n wá pe nǹkan ní ìlú ta ni, ìlú ànàbì, Madinatu Rasul. Sọ́ọ̀mù pé ó ti di àwòmọ̀júbà ibi àfitì sí ní Madinatu Rasul, Madinatu Ar-Rasul, ìlú ànàbì. Ló jẹ́ pé tọ́rọ̀ ọ̀hún bí díà bá dàrú lórí pé wọ́n ń protect aburú aburú, inú wọn ń dùn sáwọn aburú tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ wọn máa dàrú. Ìyẹn báwọn nínú ọlá ẹlẹ́ẹ̀kẹjọ tó wà fúlù Mẹ̀dínà náà, àwọn ọlá òun náà ni pé wa'id, ìpòkọ̀ ọ̀yà, ìsàdéhùn orí ibú fún ta ni o, man àrọ́dà ahlal madinati bisu'in, gbogbo ẹni tó bá lérò aburú sí ará Mẹ̀dínà tó gbèrò rẹ̀ kò ṣe gan o, ọkàn gbèrò bí kò ká wàláì kún tiẹ̀ lọ dálé bọ́ọ̀lù lẹ́sẹ̀gbẹ̀ arám, tàbí kó tiẹ̀ wò ká kan ará Mẹ̀dínà kó tó bá gbèrò aburú rọ Mẹ̀dínà àtàwọn tí ń gbé bẹ́ẹ̀, àdéhùn yàgídí ń bẹ lérò ẹni bẹ́ẹ̀ lórí. Kílẹ̀ rí wa, ànábì ní la yakidu ahlal madinati Ẹnìkan ahadun, ẹnikẹ́ni kò ní gbèrò aburú ro aráàlú Mẹdínà yìí, illa máa, àyàfi kẹ́ni wọ́n máa yọ nínú ìgbésí ayé, kàmá yẹnìmá olùmílẹ́hù fìlìmá ì, gẹ́gẹ́ bí iyọ̀ tó ti báyìí bí ṣe máa ń yọ tí wọ́n bá dànù omi, tí wọ́n bá dayọ̀ sínú omi, bí ó ṣe rọra máa yọ òun tẹ́nìyàn kan ò ní mọ̀ kó ti yọ tán o. Bẹ́ẹ̀ nẹ́ni wọ́n sì máa yọ gbogbo àlùbáríkà ara rẹ̀, ó máa yọ òun gan máa yọ ayé ọmọ tó bi léèrè pé kí ló dé, ṣé Ramadan ẹsẹ̀ tán ni tẹ́ fi wá rí báyìí pé a ti gbàwé pé a ti gbàwé tí a ti pẹ́ náà pé ẹ tàwẹ̀ náà ni ìtàn lára àwọn yọ máa yọ ni o, yọ máa yọjò ni o, bọ́ jẹun kò ní bára jẹ. Eléyìí jẹ́ ṣókí nínú ọlá tí ń bẹ fún ìlú Mẹdínà. A wá fẹ́ sọ bá a ṣe lọ́lọ́lá general nù, ọ wá kó àwọn ọlá special láwọn ààyè kọ̀ọ̀kan tó jẹ́ pé ọlọ́lá nínú ìlú yìí. Lílọ́lá rẹ̀, ìlọ bí ayé ń wò, ìlọ ṣe ìjọsìn bẹ́ẹ̀ ládàá tó ni nílùú Mẹdínà tá a wà yìí. Ìlú Mẹdínà tá a wà yìí, ìlọ bí ayé ń wò, ìlọ ṣe ìjọsìn bẹ́ẹ̀. Àwọn ibi tá a fẹ́ dákọ̀ yìí yóò máa jàǹfààní fún àwa tá a ti ṣe hajj àbá ti ṣe umra. So yóò máa jàǹfààní fún wa tọ́ra ta tún gbèrò rẹ̀. Alhamdulilayi, Ọlọ́run ti ní kọ́nù sí gbogbo ẹ̀ náà ti ń dínkù díẹ̀díẹ̀ ní ìsìn. Ẹ má fẹ̀gbẹ́ kanra wọn, ẹ má ṣe kinní kan, ẹ ń bomú tipátipá lẹ́yìn mú bíbò. So má fẹ̀gbẹ́ kanra wọn. Àwa kíjímọ̀ lónìí, àwa dọ̀ Nàìjíríà tá a tọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wa, á fẹ̀gbẹ́ kanra wa lónìí. So oríṣiríṣi àwọn èèyàn sì ń fi distance náà lẹ̀, àwọn náà ń fi distance lẹ̀ o, ṣùgbọ́n kò le tó tìgbà kan mọ́, ó ti ń dínkù. Àwọn ará Saudi gan ti sọ pé Ọlọ́run ti ṣeun, àkọọ́lẹ̀ kínní ẹ̀ ti kéré gan lọ́dọ̀ àwọn. So umura sá ti sí tí kálukú ti ń wá dáadáa, alhamdulilayi. Kọ̀ọ̀kan tí ètò tayé John ni kì í tó ti before kòró. Inú àkọ́kọ́ ààyè tó lágbára òní mọ́ṣáláṣí ń ṣe Ọlọ́run, alimasijidu nabawi. So mọ́ṣáláṣí ànábì ní sọ̀látún fi masjidi hadha, irun kan téèyàn bá kí nínú mọ́ṣáláṣí mi. So ti báyìí. So irun kan àmì o, Adébáńgbò Abbas wọ́n ní kọ́lọ́run tún sí rọrùn fáwọn láti ti wá sílùú Mọ̀dínà. Abáyín bẹ́ẹ̀ lọ́n bẹ́ẹ̀, Ọlọ́run balẹ̀kọ́lá gbogbo ẹ̀mí tí ń jẹ̀ràn rẹ̀ ní ìmí ọ̀sẹ̀, ẹ̀mí tí ó jẹ̀ràn rẹ̀ o, kì í ṣe gbogbo ayé lẹ̀mí rẹ̀ ó sì wà ń bí yìí o. Gbogbo ẹ̀mí tí ń jẹ̀ràn ààyè yìí, ìwọ Ọlọ́run wọlá àjọ kan ṣoṣo rẹ̀, wọlá agbára rẹ̀, wọlá pé ẹnìkan èèpè dá sọ̀rọ̀ kó o tó ṣe nǹkan pé ṣé kí n ṣe àbó ló ṣe rí sí, ìwọ ló ń dá gbogbo ẹ̀ darí. So gbogbo ẹni tí ẹ̀mí rẹ̀ so máàyè, Ọlọ́run bá ní mú ọ débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Yálà ó ti lọ rí ni, kì í lọ rí ni, Ọlọ́run wọlá àjọ kan ṣoṣo rẹ̀. Gbogbo bùkátà kálukú Ọlọ́run wa bá ní bíyà rẹ̀, wọlá agbára rẹ̀, wọlá àjọ kan ṣoṣo rẹ̀, wọlá pé o ò lórogún ọlọ́ba kan, kò sí ẹnì kankan tó lè ní kí nǹkan ṣẹ àyàfi wọ Ọlọ́run. Kò sẹ́ni ẹ̀ka tó lè ní kó má ṣẹ, ìwọ Ọlọ́run náà ni. Ọlọ́run bá ní síbẹ̀, la haula wàlá quwwata illa billahi lazim. Ànábì ní irun ní mọ́ṣáláṣí mi, mọ́ṣáláṣí mi ànábì, fi masjidi hadha afdol, ọlọ́lá ọlọ́lá olóore ju min alifi sọ̀látin, ju kéèyàn ò kírun ní ìgbà 1000 lọ, fi máa sì wà ní máa tó bá yàtọ̀ sí mọ́ṣáláṣí mi, tó bá kírun ẹyọ kan báyìí, ó ju ìrun 1000 tó kí ní mọ́ṣáláṣí mi lọ. Bóyá èèyàn kí zuri kan ní Mọ̀dínà, ẹ wo nǹkan o, ẹ wọlá. Sẹ́rí tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ni pé táwọn àáfàá ẹ̀sìn, àwọn àáfàá súnà tí wọ́n bá ń ka èrè jẹ tí ń bẹ́ ń bì kan fún wa, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn torí pa àfojúrí èèyàn sì ìṣolùgbàgbọ́ òdodo, ó dìgbà tó ọba tó gba tó òfojúrí gbọ́. Torí ní tẹ́lẹ̀ náà sọ ni pé ládàá ni ẹ ń sọ. Kódà tó bá jẹ́ pé nítorí àdìsí nìkan lèèyàn bá fi já tíkẹ́ẹ̀tì tó fi wá sílùú yìí, wàhálà olóore ó tó ó tó torí kẹ́ni kí ni pé tí n bá kírun zúrì kan, Ó ju nínú mọ́sálásí ànábì, ó ju ìrun zúrí ọ̀nà 1,000 tí mo kí mọ́sálásí mi lọ. Ó ṣe déédéé rẹ̀ àbí olóore jùlọ, ó tún jùlọ nàbí sọ kí n kírun zúrí ọ̀nà 1,000 ní mọ́sálásí mi, ìrun ẹyọ kan tí mo kírun ó lóore ju kí n kí irú ìrun lọ́nà 1,000 tó yàtọ̀ sí mọ́sálásí tí ibi tí mo ti kí kì í ṣe mọ́sálásí ànábì. Mo rò kí Yorùbá mi ti yé. Ẹ wo nǹkan ànábì ní illal masjid al-haram, àyàfi mọ́sálásí haram Mẹ́kà nìkan, torí ìrun ti bẹ̀ 100,000 tó ní. Ìrun ti bẹ̀ ó nìkan ní ládàá rẹ̀ ju ti Mẹdínà tó ju ti mọ́sálásí ànábì lọ. Lẹ́yìn mọ́sálásí Kaaba, ìtọ́kẹ̀ ní mọ́sálásí ànábì 1,000 ní tànábì, 100,000 ní ti Masjidul Haram. So a rí i pé ládàá yẹn lágbára gan, ó lágbára gan ní tí ó ṣe díẹ̀ o, ó ní agbára gan. Nínú àwọn ààyè tó jẹ́ wípé ọlẹ́tọ̀ọ́ tó lá ń bẹ́ fún nínú àwọn ààyè kọ̀ọ̀kan tó lágbára níbí, òun náà ni Ar-Rawdatu Ash-Sharifa, ààyè tá a mọ̀ sí rọ́ọ̀dọ̀ nínú mọ́ṣáláṣí ànábì ló wà. Ànábì ní láàrin inú ilé mi báyìí síbi múmbàrí mi, rawdatun min riyadil janna, abàtà kan inú abàtà àlìjánná ni, abàtà kan inú abàtà àlìjánná. Kódà àwọn àfẹ́sìn jẹ́ kó yá pé ààyè ń gángan wọ́n mú alátà àlìjánná ni, wọ́n ó sì dá padà bẹ́ẹ̀ lálẹ́ kíámà. Wọ́n mú wá bí wà tíyẹn lọ táàpù omi láti ibì kan. Ààyè gbígbàdúrà ni, ààyè tíyẹn ti máa ń ṣàdúrà ni, inú ààyè tó lọ́lá nù nílùú Mẹdínà táwẹ̀. Inú rẹ̀, inú ààyè tọ́lọ́lá òun ni Jabalu Uhud, òkè Udu táwọn àbáwọ́ máa ní òkè Udu, òkè Udu. So ànábì ní hadha Uhud, Udu rẹ o, òkè yìí rẹ o. Ànábì ní yuhibbuna, òkè nífẹ̀ẹ́ wa, ó nífẹ̀ẹ́ wa, wa nuhibbuhu, àwa náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Ànábì lókè Udu yìí nífẹ̀ẹ́ wa, wa nuhibbuhu, àwa náà sì nífẹ̀ẹ́ rẹ̀. So inshallah ọ̀la la fẹ́ lọ káwọn èèyàn sí ziyara. So àwọn tá a jọ wá sí umra ọ̀la la kó wọn lọ sí ziyara, á dé Udu, á dé àwọn àyè míì inshallah ta'ala. So ní ọ̀la láwọn àyè tí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àyè ziyara tìyẹn, òun náà ni wọn ò jẹ́ kí ṣe gbogbo ẹ̀ náà wọ́n ṣe lè sílẹ̀. So inú ọlá tí ń bẹ fún louis tó jẹ́ special tí èsì general pé ìlú Mẹdínà tó jẹ́ pé ó ní èso tá à ń pè ní ajiwa. Ajiwa ìlú Mẹdínà ní tí máa ń so èso Mẹdínà ni, èso Mẹdínà ó ní ajiwa. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá jẹ èso ajiwa méje rẹ̀ níjọ́ tó jẹun, àṣàṣì ò ní ràn tí wọ́n bá ṣàṣì, tó bá sì jẹ́wọ́ kò ní ràn. Ṣùgbọ́n èyí wá dán, èyí dán ìgbàgbọ́ rẹ̀ wò, kó wá ní à òun ti jẹ èso ajíwá o, kí wọ́n ṣàṣóhun kò lè ràn tó kọ́ wá mọ̀ ojú wo poison báyìí kọ́ lọ jẹ́. Hello, hello, wa alaikum salam, naam, wa alaikum salam, naam. Mo wà ní programu kẹwàá. So ó ní pé èso ajíwà nǹkan gbé bá ní wọ́n tún máa jáwó wa, bá tún tá tún gbé nọ́mbà Nàìjíríà bá wọ́n tún jáwó. So èso ajíwà ìlú Mẹdínà tí wọ́n ń so. So àwọn ààyè tá a wá dákọ̀ ẹ̀ àtàwọn bòmíì ní ṣókí, àwọn bo ní èèyàn wá lè lọ bẹ̀wò tó bá wà lù Mẹdínà nínú àwọn àkíyèsí tá a fẹ́ payé sínú. Mo kàn ṣe fídíò yìí ní ráńpẹ́. Àkọ́kọ́ mọ́ṣáláṣí ànábì èèyàn lè lọ bẹ̀wò téèyàn ó sì di gbádàgbọ̀n pòun lọ mọ́ṣáláṣí ànábì. Ànábì àdìsí wáyé lórí ẹ̀ pé ẹ má di gbádàgbọ̀n lọ sí mọ́ṣáláṣí kankan ju mọ́ṣáláṣí mi ànábì lọ, àti Haram àti Kudus. So má lọ Pakistan pé òun lọ ké kíní kan wá ń lọ pé lánìyẹn ẹ̀sìn, má di gbádàgbọ̀n lọ bẹ̀. Má sì lọ Senegal, asálẹ̀ ìlú Zebrema, Òun ranù ní ọ ìranù lọ́lọ́ ṣe tó ti yé bá ìdí sàríùsì tó ń lẹ jókòó tì. Ọba mọ́sálásí ànàbí ọ̀sálámọ̀ sànàbí ṣé Ibrahim lọ́lọ́ sálámọ̀ sí ń bẹ̀ aráàbù ni ṣé Ibrahim sọnù àdìsí tànàbí ti sọ̀rọ̀ rẹ̀ lẹ̀ ní ti máa ń díjà wá lẹ́nu, ó sì lẹ́kọ̀ọ́. Tá a bá wọ mọ́sálásí, á ṣàdúà, á sọ pé a'udhu billahi al-azim wa biwajhihi al-karim wa sultanihi al-qadim minash shaitani rajim. Tó tá a bá sì fẹ̀dáwùsẹ̀ wọlé, á sọ pé Allahumma iftah li abwaba rahmatik. Lẹ́yìn ìgbà náà á wà ṣàdúà tí mo ṣe wọn àtòríṣiríṣi nǹkan míì tí a tún lè fi ṣe àdúrà. A sì sàlámà sànàbí, a sì náfìlà ní mọ́ṣáláṣí, a kọjá níbi sàrí òsì Ọlọ́run sallallahu alaihi wasallam, a sàlámà sànàbí bẹ́ẹ̀. Tá a bá débẹ̀ ń tá a sọ náà ni pé assalamu alayka ya nabiyallah, àlàáfíà Ọlọ́run kó máa bọ́ ìrè òjíṣẹ́ Ọlọ́run. Yá tọ́wá wùwà wa rahmatulahi ayyuhan nabi, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatulahi wa barakatuhu. N tá a sọnù tó bá wùwà a tó wá lè fi sí tó ti báyìí, a tún lè lékún ká sọ pé assalamu alayka ya nabiyallah ya khayratallah. So títí dé parí a tún lè ṣe léyìn. Ṣùgbọ́n alimuhim ká sọ pé assalamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuhu. Ara rìn síwájú díẹ̀, àbọ̀ bíi Abubakar Siddiq radiyallahu anhu, kọ́lọ̀mbá ni yọ́nú sí i. So lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mo sọ pé à ń bọ̀ ń bẹ ọlọ́ àwọn sàbẹ́ o, gbogbo ẹni tẹ́ ẹ kórìíra sàbẹ́ tẹ́lá Abubakar kọ́ lọ́ba bọ́ kòtò, ta náà wọ́n tún sí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ síbẹ̀ ń tọ́ bàbá wà nù kòtò náà ni wọ́n tún sí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sí dádì rẹ̀ ni wọ́n sin sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ní Abubakar kọ́ lọ́wọ́ nù kòtò pẹ̀lú ànàbí, ta ni wọ́n tún sí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀? Bójú èèyàn lójú ogun, wọ́n lọ pa èèyàn méje, ó wá délé, ó tún máa di ẹ méje pa. Tójú ọ̀bà sáà tó togun, ojú sáà tó ti lé. Tẹ́ ẹ bá lábùbákìrì kọ́ ni second in command, wọ́n ṣe wá sí sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ewu bí táwọn bí lọ náà ni wọ́n jọ ń káàkiri ni. Tẹ́yìn èèyàn sì tún tẹ̀lé àwọn òpònú báwọn kí àwọn sọ pé Abubakar kọ́ ló wà nù kòtò pẹ̀lú ànàbí, sí dádì rẹ̀ ló wà ń bẹ̀, kọ́sọ̀ tó wà ń bẹ̀ pẹ̀lú ànàbí, ta ní ẹsẹ̀gbẹ́ ànàbí? Ọba dímọ̀dì náà, ọba ní sálámọ̀ sànàbí, kórìíra Abubakar kọ́ máa lọ, sọ gbọ́ kọ́ máa lọ. A tùrọ̀ abọ́ bẹ́ẹ̀, a sọ pé asalaamu aleyka ya Ababakri. Ah, amiru wa, coordinator wa, Madina, Madina dájà, Madina dùn o. So asalaamu aleyka ya Ababakri, àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà fún ọ, ìrẹ Abubakar Siddiq. A sọ bá asalaamu aleyka ya khalifata rasul, àlàáfíà Ọlọ́run kó máa wà fún ọ, ìrẹ khalifa ànàbí. Àmì o coordinator, Ọlọ́run gbà ọ, Ọlọ́run tó ṣe àlékún dáadáa, Ọlọ́run ṣe dáadáa fún yín, Ọlọ́run tó wá ṣàlékún rẹ̀. So inshallah a sọ wọn pé radiyallahu, Ọlọ́run bá ní yọ́nú sí ọ, anka wajazaka an ummati Muhammadin khairan, Ọlọ́run bá ní san lẹ́san fún oore tó o ṣe fáwọn àlùmọ́ ànábì. Àwọn ẹ̀hànà tí wọ́n ń bú sàbí sí wọn ò ní í ṣe léyìn sábàbákiri ò sóore fún àlùmọ́ ànábì. Inú àdúrà tá a ṣe tá a bá ti débẹ̀ wọn ònu a sàlámà sànàbì, a sàlámà sábàkiri. Níta sọ sábàkiri nù pé Ọlọ́run bá ní sán lẹ́san fún oore tó o ṣe fáàlùmọ́ ànábì. Wọlé àwọn sàbí sóore fún wa, ó ju oore gbogbo bàbá kan tẹ bàbá wò lẹ́tẹ̀ dákọ̀ sí tí ó bá sáwọn sàbí sáwọn bàbá ń lè wà ní. A tún bọ́ bíi ti Umaru náà lẹ́gbẹ̀ẹ́ kejì, a tún sọ bẹ́ẹ̀ pé asalaamu aleyka ya Umar, asalaamu aleyka ya amiral mu'minin radiyallahu ank, Ọlọ́run bá ní yọ́nú sí ọ, wajazaka an ummati Muhammadin khayra, Ọlọ́run bá ní san lẹ́san fún orí má lè gbàgbé tó o ṣe fáwọn àlùmọ́ ànábì. Umaru sórí má lè gbàgbé gbogbo àwọn tó bá mẹ́sìn lẹ́ni, àwọn ní abàtẹ́rẹ́gọ̀dì tọ́dọ́kọ dúró dọlọ́sìnsìn. Nínú àwọn ààyè tó lágbára tá a máa ń lọ bẹ́ẹ̀ wò àti sọtúnmọ́sí ànábì, òun náà ni Masjidu Kuba. Pẹ̀lú ògbọ́ Ọlọ́run á débẹ̀ lọ́la bí idhnillahi al-wahidil qahhar. So.
Mọ́ṣáláṣí Kùbá, mọ́ṣáláṣí tànàbí kọ́kọ́ kọ́ngbà tó dé ìlú inú tó dé Mẹ́dínà, kánàbí ò tó wá ṣẹ̀ wá wọ àárín ìgboro wá láti wá kọ́ mọ́ṣáláṣí tiẹ̀ gangan. Bí ìgbà tí yẹn fẹ́ wọnú ìlú tó kọ́ dé etí ìlú òun ni Kùbá yẹn gbà náà, kó tó wá wọ ìgboro Mẹ̀dínà wá, kó tó wá ṣẹ̀ṣẹ̀ kọ́ ilé àti mọ́ṣáláṣí rẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n bí tó kọ́kọ́ dé sí bí ṣe ń bọ̀ táwọn yẹn ti lọ pàdé rẹ̀, òun ni Kùbá. Nígbà tánàbí wa ń gbà àárín ìlú padà, ànàbí wa máa ń wá bẹ̀ every Saturday. Nígbà míì yóò rìnṣẹ̀ wá, ìgbà míì yóò gùn nǹkan wá, ló fi wà nù súnà táwọn alálàájì àbò ní múra bá wá báyìí, á lọ ọbẹ̀. Bó bá wù wá a lè rìn lọ, tó bá wù wá a lè wọkọ̀ lọ, ṣùgbọ́n àwọn èyí wúrè lọ torí àwọkọ̀ ní. Nígbà táwọn bí náà ti lè wọkọ̀, ó ti wà nù súnà, salawatullahi wa salamu alayhi. So ànábì wa máa ń wá bẹ̀lẹ̀. So ẹ̀ ń bá wa, ànábì wa lẹ́ ń bá kírun nínú mọ́sálásí yẹn gangan, nínú mọ́sálásí Kùbá wọn. So tó bá yẹ lè kírun níbẹ̀, ànábì ní yóò ṣe déédéé ẹni tó ṣe umura, ládàá umura mi tán náà. Ẹ wo gbọdọ̀ ládàá tá à ń sí ilẹ̀ yìí, sẹ́rí pé ó ju kéèyàn ná 2 million lọ ládàá odidi umura mi, odidi umura mi. Ẹ sì máa ń jẹ́ ń pè ní umura. Téèyàn bá ti ṣe umura, àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, Ọlọ́run ó tó bá gbọ̀n dànù. Nínú àwọn àyè téèyàn máa lọ bẹ̀ wò nù, wọn ò dákọ Senegal ní gbogbo àyè. Ẹ lè nínú tí àkànkàn sọ pé àtikọ́ wà lọ bẹ̀ Senegal wò, kí lẹ̀ ń lọ sí mbẹ̀? Ìranù. Kí lẹ̀ ń lọ sí? Ìranù. Ẹlẹ́ẹ̀kẹta òun ni Baki Makbaro Alibaki, níbi tí wọ́n sin àwọn mùsùlùmí sí. Nínú ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ bẹ̀ ni pé látọjú ayé ànábì ni ẹ ti ní tẹ́ ìtẹ́ yẹn ní ẹ ń pè ní Baki, ó wà Mẹ́dínà dòní lọ́pọ́sìtì mọ́ṣáláṣí ànábì. Kí ló dé tí gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá ń takò sí ọ̀pọ̀lọpọ̀ wọn ń takò tẹ́jà yìí? Torí pé títẹ́ bá wà, àwọn nǹkan ń bẹ tá à ń fà mọ́ra wa lọ́tí ò ní ìdí fífà mọ́. Ẹ̀rẹ́ nìkan tí ó máa takò pé ọ̀rọ̀ ìtẹ́ àfààfò bídíà. Ṣé ẹ mọ̀ pé òkú tó kú tá a kírun síra tá a gbé lọ tẹ́, ìtẹ́ ìṣẹ̀gbẹ́ ilé ní máa ń wà náà, bí àwọn ibi tuntun, bí àwọn ìgbèríko, bóyá arìnrìn bíi 40 minutes, 1 hour. Ṣé bẹ̀rẹ̀ tí wàá ní tẹ́ bá padà délé, a fẹ́ lọ jókòó, a fẹ́ lọ mọ gbowó olókùn kan. Àfọ̀n bídíà ní ọmọ takò pé nú rárá, ẹsìn lé ní ọlọ́kọ́lé rẹ̀, ẹgbẹ́ ilé ní ẹsìn sí olùsì. Ó sì mọ̀ pé bẹ́ẹ̀ wọ́n kẹrẹ̀ gbókùn sẹ́gbẹ̀ẹ́ sáré kọ́ kọ́ padà sábẹ́ tẹ́ǹtì. Ìtẹ́lẹ̀ kálukú máa ń gbà lọ lé wọn. Òun bídíà ní ọmọ takò torí pé yóò gba bídíà àǹjókòó àǹdáwo ìjọ tó kúkú ìtẹ́ ọgbà lẹ̀. Tẹ́ bá ti rà fún bídíà tí ń lagídí torí owó owó, kò sádùn àjọ kẹta, kò síjọ́ keje, kò síjọ́ kẹwàá, bídíà ni. Ẹ mọ́ sí kù lé mọ́. Ẹlòmíràn máa ní ẹni sí kọ̀kọ́ lé ní sáwọn Christian tí wọ́n lọ ń sin òkú sí ìtẹ́. Ẹwù àtìgbà tí Christian ti lọ sí òkú tẹ́ sáwọn ọ̀kọ́ rí láyé àbí wọn ò kọ́ àwọn òpònú mùsùlùmí àwọn sọ kí ọlọ́mọ jẹ́ wọn sọnù gbó ọlọ́mọ Christian ní tẹ́ tí wọ́n lọ ń sìnkú sí ẹ̀kàn ń balẹ̀ jẹ́ káàkiri. Ìwọ tó ní wọ́n mọ̀ sí ọ sí inú tẹ́, wọ́n padà gbé pò lé ọ lórí kẹ́yìn, wọ́n tọ̀ lé ọ lórí, wọ́n kàdógàn lé ọ lórí. Àgídí stone lòun máa lù lọ, ó rí níjọ́ wọn bá kó gbẹ̀lé ọ lórí, tí ẹ dàtọ̀ lé ọ lórí, tí ẹ ń bára wọn sùn lórí sàárè rẹ sọ̀rọ̀ pé òtún wá bí máa rí àwọn ọmọ tí ń dalẹ̀ rú ló ń bí káàkiri. Ọmọ mi ò mú tí wọ́n tọ̀ lé ọ lórí, ó ṣe gbogbo ẹ̀. Ìtẹ́ inú àǹfààní tó wà ń bẹ̀ ni pé tá a bá ní tẹ́ àwa mùsùlùmí, kódà bá àti ẹ̀ lọ́mọ ẹ̀bẹ̀ wò níjọba sáà gbókù lọ, á sàlámà síbẹ̀. Kí ni tá a máa ń sọ? Àsàlámù alaykum dárọ̀ qawmin mu'minin. Àlàáfíà Ọlọ́run kó máa bá ilé ẹ̀yin mùmìnì tẹ́ ń gbé bì yìí o, akínyìn o. Wà tákùn mọ́tò àdúrùn ní tí ẹ ṣàdéhùn rẹ̀ fún yín pé yóò ṣẹlẹ̀ sí yóò ti wá bẹ́yìn. Gọ́dà jalun wa inna bikum insha Allahu lahikun. Àwa náà ń bọ́ àbá yín o, kọ̀pẹ́ mọ́ o, tí a náà ti dé tán o, kádìjú kọ́kọ́ dé báyìí, à ń bọ̀ o. Allahumma gfir li ali baki il-Gharqad. Ànábì wa sọ pé ìwọ Ọlọ́run bá ní forí jì àwọn ará Bàkí, orúkọ bíi tẹ́yìn ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà ṣàdúrà rú rẹ̀ fún wọn bẹ́ẹ̀. Kì í ṣe rí Nàìjíríà ẹ̀hẹ̀nẹ̀ ni wá. Àwọn alábọ́wọ́ kàn máa wò pé sẹ́yìn ilé ọ̀lẹ́kọ̀ọ́ àtàwọn ìlú míì tó jẹ́ pé bẹ́ẹ̀ làwọn bídíà pọ̀ sí, bí àwọn ṣíà, àwọn súfí. Ẹlòmíì wọn ti kọ lẹ́tà wá pé bá ń jù sí sàárè kìnnì kan, sàárè sàbí tí ọ̀dà mọ̀, wọ́n kàn lè ní Khalidi wọ́n ṣe ń bì, wọ́n ní kìnnì kan yà á bẹ̀ so wọ́n àmọ́ ju nǹkan bẹ̀. Gbogbo ẹni jẹ́ kí ilẹ̀ lárúbáwó le.
Saudi kí wọ́n máa dí àwọn nǹkan mọ́ rí pé àwọn yẹn ti fẹ́ délẹ́bọ. Àmì lásán kan lọ́ọ̀bẹ̀ ṣàdúrà fáwọn òkú, kì í ṣe pé ọ̀rọ̀ fẹ́ ṣàdúrà kan wọ́n lọ wọ́n lórí tó sùn bí àwọn tí wọ́n fojú winá ogun ànábì rárá, bí díà ni kò sí lára ẹ̀sìn ṣíríkù gan tó ní òkú kọ́ la fẹ́ lọ́ba àwọn ẹni ẹni di àdúrà wa, kì í sáwọn láàánú wọn ò ṣe nǹkan fún wa. Àì lọ bí sàárè àti ntẹ́ ẹsìn létí ọ̀dà náà mọ́ lọ bí sàárè màmá rẹ kọ́ ọmọ ní à ìyá mi àjẹun mọ́ sùn lọ́rùn kí ìyá rẹ tó mọ́ sùn lọ́rùn ládùúgbò wàhálà tó ṣe lórí rẹ sórí pólòsì ọmọ ní ọ. Màmí màmí ẹ má gbàgbé wa, dáàdì dáàdì ẹ ti sùn jù, ẹ̀yin náà ogun tó ń ṣe ẹ̀yin ẹ jọ̀ọ́ ẹ má sùn o. Nǹkan kí àbá nǹkan ó sì pè fún ọ ni pé ṣebí ẹ̀yin náà lẹ́nu ayé lọ́jà ọ̀run nílé èèyàn tó wá délé rẹ̀ kò sùn kọ́rẹ́sì ó tún ní ọmọ sùn ìwọ lè ti travel de kó o ti wẹ̀ dé kọ́mọ rẹ ní ẹ má sùn ẹ fojú lórun o kọ́mọ tó sùn. So kò sí gbogbo wọn ràn wọ́n ràn. Inú tí a tó wá lọ sí àyè tá à ń pè ní Uhud, Uhud, orí òkè Uhud yẹn. So a lọ ọbẹ̀ inú àwọn àyè tá a lè bẹ̀ wò ni sẹ́lẹ̀yìn àwọn àyè wọn ní Islam ní ká ṣe ziyara. So tó bá ti yàtọ̀ sí kò sí inú ziyara, akànlé sí tourism, kì í sáàníyàn pé ìbàdà akànfẹ́ wà mí, kò sí nǹkan pé ẹ ṣàdúrà bíi ẹnkìní kan náà nù rárá, torí pé wọ́n sin àwọn yẹn sí Uhud náà, wọ́n sin àwọn òkú síbẹ̀. Á lọ ṣàdúrà fáwọn mùsùlùmí, á wo dání ẹ̀sìn bẹ́ẹ̀ àwọn sàbẹ, àwa náà wà lọ táàpù oríire pé a ṣàdúrà fún ẹ tí ládọ́ wà máa bẹ́ nílẹ̀ fáwọn náà pé ó tẹ̀ tó bá ń yọnu sáwọn tó wá ṣàdúrà fáwọn olólùfẹ́ mi. Ìwọ tó o bá ti jọ́ta sàbẹ tó ń sọ̀pọ̀ tí wọ́n ti ń bú sàbẹ, tó o bá lọ Mọ̀dínà wọn lọ bí sàárè wọn o, torí ẹni èpè wulẹ̀ ní ọ́ tẹ́lẹ̀ o, torí máa ń sábà sàhábì ànábì lẹ́yìn bábà wọn sàhábì mi fa alẹ́ ilá anatula ànábì ni ò ní dáa fún nítorí bí sọnù ká yẹ. So àwọn àyè ni ṣé láyè tó bá ti yàtọ̀ sí tí wọ́n bá mú ọ lọ tourism lásán lọ sí, a fẹ́ lọ sí Khandak, a fẹ́ lọ sí kinní kan, a máa ń káwọn èèyàn láti kàlí mọ́ pé ok ibi ẹ ti jagun Khandak ní tẹ́ ẹ bá ń gbọ́ ogun Khandak ibi ẹ ti jà ní ibi òní ẹ ń pè báyìí, ibi kànga Usmanu tí Usmanu fowó rà òun náà nítàn. Mo ti débẹ̀ darí lónìí, ṣùgbọ́n àwọlé gbogbo ẹ̀ wọ́n ti tì fọ́rọ̀ kíní koro wọ́n wulẹ̀ jíyàn wọlé tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n èmi wọ bẹ̀rí, èmi wọ bẹ̀rí pẹ̀lú ògo Ọlọ́run ní 2013 mo wọ bẹ̀rí báyìí. So bó tí mo ìjáhùn èèyàn wọlé o. So kànga Usman kì í ṣe pé a máa rọ mi bẹ̀, omi bẹ̀ bí omi yọ ni, kì í ṣe ká irọ́ omi àdúrà rere kìíní kan á ti fi para rárá. So eléyìí ni ṣókí tá a kẹsàn-án láti ń bẹ fún ìlú Medina. So inshallah tó bá di lọ́la, so a padà sọ kí ni ìdí tá a gbọ́dọ̀ bá wọn sàbí, kí ni iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. So àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n gbogbo ojú tí ń wò wá pátá, àdúrà ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run jẹ́ ó gbà, wọlé àjọkà oṣù rẹ̀, wọlé agbóhùn la ilaha illallah. So gbogbo ẹni tá a lè rántí tọrọ fún nígbà ọ̀ka wa àtọ́lọ́n, àtẹni tá a lè rántí tọrọ fún, Ọlọ́run bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tínú rẹ̀ bá ti ń dùn sí súnà nàbì, tínú rẹ̀ dùn sáwọn àfáà súnà, Ọlọ́run mo fìjọ́ kan so rẹ̀ bíọ́, ọ̀rọ̀ tiwọn náà lọ́mọ bá bí àbùkátà wọn. Gbogbo àwọn tó dúró tì wá pátá tó jẹ́ pé àwọn ni Ọlọ́run lòun sábàbí tí wọ́n máa sọ pé ah ẹ̀sìn nǹkan báyìí, ẹ̀sìn nǹkan, Ọlọ́run mọ̀jọ̀rọ̀ wọn dára. Arántí tọrọ, arántí tọrọ, ìwọ Ọlọ́run ọmọ wọn jù wá lọ, ó sì mọ bùkátà wọn tí a ń fẹ́ gbọ́, ọmọ tí ń pa wọn láyà, ọmọ tó ti dùn wọn nú, in tó dùn wọn nú lóore wọn, Ọlọ́run má sọ di ìbànújẹ́ fún wọn mọ́, in tí ń pa wọn láyà, Ọlọ́run bá ní sọ di ìdùnnú fún wọn. Gbogbo ẹni tí ń sunkún wo ìgbélú pátá, ìwọ lọ́ba tó máa ń forí léèyàn lọ́wọ́, Ọlọ́run bá ní fi léèyàn lọ́wọ́, wọlé àjọ kan sọ rẹ, wọlé àgbólóhùn láyé rẹ. Ẹni tí ń sunkún ọmọ, Ọlọ́run bá ní fún ẹ. Ẹni tí ń sunkún iṣẹ́, Ọlọ́run bá ní fún ẹ. Ẹni tí ń sunkún ilé, Ọlọ́run bá ní, ẹni tí ń sunkún mọ́tò, ẹni tí ń sunkún hajj, gbogbo àwọn ẹkún tó pọ̀ tí kálukú ń sun sí wọ Ọlọ́run lọ́rùn, ìwọ náà la lè sún sí lọ́rùn, èyí ò lè sún sẹ̀dá kankan lọ́rùn. Ọlọ́run bí àbùkátà ẹnì kọ̀ọ̀kan wa, wọlé àjọ kan sọ rẹ, wọlé àgbólóhùn la ilaha illallah. Lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika azim sultanik. Allahumma nas'aluka tayyibat wa fila al-khairat wa tarka al-munkarat wa hubba al-masakin wa an tatuba alayna wa taghfir lana wa idha aradta fi barika fitnatan an takbirana ilayka minha ghayra maftunin. Allahumma nas'aluka hubbak wa hubba man yuhibbuk wa hubba man yuqarribuna ila hubbik. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allah la ilaha illa ant al-ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. So inshallah, ó lè jẹ́ pé lálẹ́ ọ̀la bá tí n bá ṣe program tálẹ́ ọ̀la, màá gba kọ́ọ̀lù wọlé fẹ́ni tó bá fẹ́ pè wọlé dáadáa bí idhnillahi al-wahidil qahhar. Ṣùgbọ́n lálẹ́ kákà mọ́sálà ẹ̀ ṣe program tó wọ́n yàn ká tí Mẹ́ka àṣà ẹ̀ tí ẹ bá sọ̀rọ̀ ní. So a lè sọ nígbà tó ẹ péjọ Friday láwùrẹ̀ mọ́ sí tẹ̀síìrì pé ní ìjẹ́jọ́ la sọ pé inshallah tẹ̀síìrì ìjọ mẹ́jọ ó níbi tá a ti ṣe, ṣùgbọ́n àsọ ibi tá a ti ṣe fáwọn èèyàn, ṣùgbọ́n ibi tá a ti fẹ́ sí náà láti ṣe ọ̀hún. Níjẹ̀jọ́ a sọ pé inshallah a máa pàdé ìjọ mẹ́jọ, ṣùgbọ́n níbi tá a ti pàdé, ibi tá a kóòdì níjẹ̀jọ́ ń pò níbi tá a ti pàdé ọ̀hún iná láti pàdé. Wọlé àjọ kan sọ̀rọ̀ la hawla wala quwwata illa billahi subhanaka wa hamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.